O2 rédíò ó ti àti pé O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ O2 FM. God bless you.
And our life. What is your projection for this church or the church planted by you in the next 20 or 30 years?
Yeah, it's a man propose, God disposes. I don't have any projection. If God willing, I'm alive, I will play my role. I will play my part. Mo ti bímọ, ọmọ ti dàgbà. Then tó bá marry tán, mi ò tún lè kú gidi pé mo fẹ́ máa wọ bedroom wọn náà, kí ni mo ní mọ́ wá. So kí ìjẹ̀bá máa lanú lẹ̀ pé church fẹ́, church ti tóbi, church ṣe ti bí. No. So that's the reason why that question is not for me. I'm not going to press anybody. I'm not going to cheat anybody. I'm not going to tell anybody. I will be here to play my own role. Ó tún lè gbé mi láti bí lọ sí Australia. Ó lè gbé mi láti bí lọ sí Germany. Ó lè gbé anywhere ní mo ti lè ṣiṣẹ́ in the whole world. He said my talent will make way for me. So that's the problem, sir.
Thank you very much, sir. You are noted for speaking truth to power of whatever description. Has your passion for truth and saying the things as they are has ever landed you in any trouble? If yes, how have you been able to navigate these challenges?
It's a tactical question, and I will answer it very well for you. The same thing ló ṣe ń béèrè. Because ó sọ fún wa ní Psalm 23, only the Lord is my shepherd, I shall not want. That's one. Then Psalm 34, verse 10, 11, 12. Ó ní àwọn ọmọ kìnìún yóò máa ṣe aláìní, ebi a sì máa pa wọ́n. Ṣùgbọ́n àwọn tó ti gba Ọlọ́run gbọ́, gbà mí gbọ́. Sórí problem táwọn Nàìjíríà ní, wọ́n ní they give their life to Christ. Ẹni tó wá láti Àwórì give life to Christ. Ẹni tó wá láti Oǹdó give life to Christ. Kí ló wá fi ilẹ̀ fún ìyàwó ẹ̀ tó fẹ́? Tójú tẹ́lẹ̀ lòun give life to Mecca or Medina or Muslim. Jésù ló wá fayé ẹ̀ lẹ̀ fún wa. Ẹ ti tayé yín fáwọn ìyàwó tẹ fẹ́ ń Jẹ̀bú àti Jẹ̀bú gbó àti Jẹ̀bú Òde. Àwọn ló rule life yín. Wọ́n ti ta kite, wọ́n pé kite tó ń fò lọ́rùn yẹn, okùn yín wà lọ́wọ́ ìyàwó yín. Tẹ bá jẹ̀bà tẹ sórí gígí jẹ̀bà náà nìyẹn. Tẹ bá dẹ̀ lè fò dáadáa, ẹ fò dáadáa. So Nigerians are fond of saying we give our life to Christ. Christ did not need your life. Christ did not what? Need your life. So automatically, sir, I don't lack anything. And for saying the truth, he has not led me to any trouble. We are to correct. It's a corrective measure. When you say, "Are you going to Lagos tomorrow?" I say, "No." Why? Don't ask me. Within me, I'm not going anywhere tomorrow. Then mo dẹ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ pé mi ò mọ́nú ara mi. Bẹ́ẹ̀ ṣe wá síbi ìsìnkà máa ní pé bóyá ẹ̀ sà ṣe máa wá sí ìkórè ọ̀dọ́ yín, mi ò lè wà náà. Ẹ ti fẹ́ lọ sí ìkórè ẹ̀ níyàwó mẹ́rin. Àbí? Then owó ló máa ní ìdíjẹ́ kí n fi ránṣẹ́ sí. Wọ́n tó ti pè mí léèyàn tó ti invite mi, jẹ́ kí n fi nǹkan ránṣẹ́ sí. Bọ̀ká ṣe wá débẹ̀ ká máa dùn rice, ká máa dùn òkú Èkó. Kí wọ́n tún lọ tì mí bọ́ kí n lọ kán lẹ́sẹ̀ àbí kí n yí sábẹ́ table kí lálá ń ṣe. Rice wà lọ́dọ̀ wa lé wa bí náà. Bí ata orí ẹ̀ ọ̀tí èèyàn dẹ̀ dàgéṣà sórí ẹ̀ kó kúrò ní ọ̀ràn. So bó ṣe rí nìyẹn. So it has not, God has been so faithful and be good to me because he said, neither will he leave me. He has been working every day and night with me because he said in Romans 8:26, 27, ó ní bí àwọn ọmọ Ísírẹ́lì bá dàbí yanrìn etí òkun, ó ní díẹ̀ nínú wọn la máa gbàlà. Òtítọ́ ń da church tó wà níbí láàmú. Ó mọ rántí ìgbà tí mo dọ́dọ̀ Kúnlé ní Canada ní Dundas. Gbogbo àwọn obìnrin tó wà ń bẹ̀, gbogbo àwọn ọmọ tó wà ń bẹ̀, gbogbo ìpípajẹ, wọ́n ṣe young boy. Gbàtí mo débẹ̀, mo ní kó fún wa lọ gáfàrà. Then I took over. Then I was there for maybe one year. Then we today àti àdá òtítọ́ padà síbẹ̀. Nígbà tí mo bá wàásù church ẹ tí mi ò tọrọ owó, báwo ló ṣe fẹ́ insult mi? Mo ti wàásù tó mo bọ́ sínú mọ́tò mọ́tò lọ. Even in Nigeria here, kò ṣe wá ní owó epo, owó ẹ̀ mi ò rí epo sí mọ́tò kò tó invite mi ní, it's an insult. But àwọn èèyàn kan dẹ̀ ń ṣe, wọ́n dẹ̀ ń rò pé bóyá nǹkan gidi, kì í ṣe nǹkan gidi sà. Tó bá délé tọmọ ẹ ti ní confusion ńkọ́, ó Owó tó mú ẹ, because ó kì í ṣe ọ̀rọ̀ gidi ló lọ dispense now.
So a fẹ́ lọ ṣe wàásù, a fẹ́ lọ ṣe wáàsí.
Ẹ free Ni only free is given to you, free, then you dispense it.
Wẹ́ẹ́ ká máa gbowó mọ́tò, gbowó epo, gbowó envelope ńkọ́?
No. Ẹ kí ló ṣe béèyàn ló ṣe envelope? Ní mo lọ ti tún gbé gbogbo Yorùbá tẹ́lẹ̀ yìí, owó envelope. Ṣé owó ló wọ envelope? Àwọn èèyàn kan ló kó sí envelope. Ṣé wo ẹ ó wà òkè ṣe rí.
Baba.
Yes, sir.
I could see that we are heading to celebrate 38 years anniversary of this group, of this church.
Yes, sir.
And what are the things should we be looking at?
It's about Thanksgiving. A fẹ́ dúpẹ́ pé àrí 30. Ṣé ti yẹ?
Yes, sir.
À ń wo ẹ̀yìn, ó ní ẹ ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣe ibi tá a bá dé. A rántí láti Àlímọ̀ṣọ́ àsọmọ ọjọ́. Then I ṣe 10 years l'Àlímọ̀ṣọ́. Wọ́n lé mi bí ẹ̀mẹ́wàá kí n má wá sí church wọn mọ́. Then Sunday Sunday wọ́n gbé wàásù fún mi l'Àlímọ̀ṣọ́. Wọ́n ní ó máa sòótọ́ torí gbogbo wọn tó wà ń bẹ àpapín náà ni. Wọ́n ti gba ànímọ̀ mọ́ ṣe ṣe. So I decide títí kí n tó l'accident kí n tó dé bí báyìí. Then bí gbogbo létà kọ́ yìí sìn, àní chairman building committee, àní treasurer building committee. Then àfi bí agé block fọdún 2, agé block jọ for 2 years. Àwọn tó wà láyìíká pàápàá wọ́n tún bẹ̀rẹ̀ sí í ṣe léyìí tó wù wọ́n pé àmọ́ kókó ṣe náà kàn gé block jọ tẹ́kù pọ̀ nú àyíká. Ok, gbàtọ́ dẹ̀ yá, Olúwa dẹ̀ tó kó block náà jọ òun dúró. So 30 years, à ń fẹ́ káwọn èèyàn kó wá bá wa ṣàjọyọ̀. Then this time around, a fẹ́ bọ́ 8,000 people.
8,000 people.
Láti on the 7 of October tí church yẹn pé 30 yẹn láti bẹ̀rẹ̀ sí máa fún àwọn èèyàn lóúnjẹ lójoojúmọ́. A máa load ẹ̀ sínú mọ́tò, a máa gbé káàkiri, a máa gbé fún wọn. So kì í ṣe eléyìí tá a máa tún kó wọn sí stadium kan tó wá tẹ̀ wọ́n pa. So everybody á jáde, a máa lọ bá wọn lé, a máa gbé lọ sí market, a máa gbé lọ sí homeless zone, a máa fún wọn ní all we could do. Àwọn ọmọ ìjọ tá a bá lè rán sùtánà fún, gbogbo àwọn ọmọ ìjọ ti ready. Olúkúlùkù máa dáná wá láti ilé wá ṣe, but tí on the 7 yẹn, a gbọ́dọ̀ make sure pé we want to field the masses.
I could see a raffle ticket, sir.
We need Then there's a raffle going on that we have to do. That is a week after the October finish.
Anniversary. Okay.
Yes. So then the Thanksgiving is November 16. Then after that, we give glory to Almighty God. He has been so faithful to us. He's an awesome Father. And we've not lacked anything since we got to this place. And we are the only building in the whole estate in 1995. We met this place as what? As a forest. And we thank God today, the place is more or less a city. More or less what? A city, For now.
City. Baba.
For watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.